Sí ẹ̀yin believe pé wọn ò ní arrest Ta lọ́lọ́run? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tínú yín dùn, tẹ́ ń jubilate, tínú yín dùn pé wọ́n ti mú Ta lọ́lọ́run, ṣẹ́yìn believe pé wọ́n ní arrest Ta lọ́lọ́run tẹ́lẹ̀ ni? Wọ́n ti try láti arrest Ta lọ́lọ́run for long time, kò bá wa lójijì. Òye yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tínú yín dùn pé wọ́n ti arrest Ta lọ́lọ́run kìíní kan, tó bá arrest Ta lọ́lọ́run, wọ́n máa filẹ̀, wọn ò lè pa torí kò pààyàn. Àwọn tó tún ju Ta lọ́lọ́run lọ, wọ́n tún máa jáde. Ẹ understand? Wọ́n máa tún jáde. Àwọn tó ju Ta lọ́lọ́run lọ, wọ́n tún máa jáde. Ẹ máa arrest gbogbo Yorùbá ni, because àwọn bàbá tiwa làwa ń jà fún, àwọn òṣèrú Saudi Arabia. Ìyẹn ò dẹ̀ mú pé arrest Ta lọ́lọ́run kò mú wa kúrò nínú ìṣẹ̀ṣe náà. Àṣà àti ìṣe àwọn babalá bàbá tiwa làwa ń gbé lárugẹ. Ó ti yé yín? Wọ́n máa arrest ẹ̀, kò jẹ́ titun fún wa bí wọ́n ṣe arrest olóyè àwa Yorùbá yìí náà la ṣàbòsí olóyè Sunday Igboho tí wọ́n fi arrest ẹ̀. Ìgbà tó arrest olóyè Sunday Igboho, inú àwa Yorùbá kan náà sì ń dùn bí wọ́n ti mú. Gbogbo ẹni tó bá máa jà fún rẹ̀ Yorùbá, ẹ máa ń dìtẹ̀ náà ni, kò jẹ́ tuntun fún wa. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, ìwọ tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe má mi kàn. Ó ti yẹ wọ́n mú ni wọ́n máa filẹ̀, kò pààyàn, kò dẹ̀ rape, ọ̀rọ̀ ló ń sọ. Ẹ understand? Kò jẹ́ nǹkan kan fún wa, kò bà wá lẹ́rù, kò sọ́ọ̀kì wa, kò ń ṣe nǹkan tẹ́tí ò gbọ́. Wọ́n mọ́lẹ̀ Sunday Igboho, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti mú wọn rí. Ẹ sọ èèyàn tó jẹ́yàn pàtàkì láwùjọ lénìí tí wọ́n ti arrest rí. Ẹ understand? So wọ́n mú Ta lọ́lọ́run, ìyẹn ò pé kílẹ̀ ayé parẹ́ náà. Inú àwọn ọmọ Yorùbá kan dẹ̀ ń dùn. Ẹ̀yà alábòsí, ìran wa làwa ń jà fún. Báwo ni àṣà àti ìṣe tiwa ní òṣè ní parun làwa ń jà fún. Ẹ̀yin ẹ máa ṣẹ́rú, ẹ máa ṣẹ́rú Saudi Arabia lọ, orí yín á tó pé. Ẹ̀yin náà wọ́n gbogbo àwọn afáàyàn ti múra nílọrin bíi wèrè, wọ́n wé gèlè sórí, wọ́n di gbogbo ẹ̀ mórí bàgẹ̀bàgẹ̀. Kí ni, what is meaning of all those things? Ẹ bí láyé sì lajú tó yẹ yín wé gèlè inú òòrùn, inú òtútù, ẹ̀ ń wé gèlè sórí. Àwọn tó gbé àṣà òun wá bá yín gan-an múra bẹ́ẹ̀ yẹn mọ́. Kí ló ń ṣe yín? Nàìjíríà ń bàjẹ́, kò síná, kò sómi, kò síṣẹ́. Ẹ plan bí mùsùlùmí ṣe pọ̀ tó Nàìjíríà, kí ni àṣeyọrí yín? Kí ni àṣeyọrí? Kí lè fi ń support economic Nàìjíríà? Tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ máa jà. Ẹ mú Ta lọ́lọ́run tílé ayé wà parẹ́ ni. Ọ̀hún ṣe arrest yẹn náà. Ẹ̀yin ọmọ Yorùbá náà ní bẹ́ẹ̀ sì dìtẹ̀ Ta lọ́lọ́run náà nìyẹn, ẹ tún dìtẹ̀ ẹlòmíì náà.
Ó sì wọ Ọlọ́run ni wa ma tasha'una illa an yasha Allahu àti wà ní kóòtù báyìí. So ẹni tó bá sọ pé a ṣe ṣe bẹ́ẹ̀, kóun náà gbé ẹ̀pọ̀n bàbá rẹ̀ kalẹ̀, ká máa rẹ̀ sínú páànù, ká bàbá rẹ̀ ló kọjẹ́, tó bá dọjọ́ ọ̀la ká máa pe bàbá rẹ̀ ló kọ tí ò jẹ́. Nígbà tá a ti níjọba tó lè dá sọ̀rọ̀, mi ò rò pé àwọn kan kù mọ́ lẹ́yìn pé kí gọ́ọ̀mẹ̀ntì bá dá sí Ọlọ́run. Ẹ̀ lọ́yà barakallahu fik, barakallahu fik. Ọlọ́run dákun máa wà gbàgbé wa, kó sàánú wa, kó Nàìjíríà sí la hawla wala quwwata illa billah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ náà ni pé ẹni tí mùsùlùmí kan ti gbọ́ lẹ́bọ̀, mùsùlùmí kan ní gbólógùn, mùsùlùmí kan ní gbọ́lọ́hún ẹnì kankan. Ọlọ́run ló kì wá lọ sọ pé ẹ gbọ́dọ̀ kọ́lọ́ kẹfọ́ gbogbo àwọn ọlọ́run àwọn ẹlòmíì káwọn náà máa gbọ́lọ́hún ọba kì í káwọn ọlọ́run ọba ti dùn. Ẹni adúlé ẹ̀wá yìí ó ṣe gbogbo nǹkan tí ò dá púpọ̀. Ó bẹ̀rẹ̀ láti rí àwọn àfa wa, àwọn yẹ̀yẹ́ wọn, àwọn ẹni ọlọ́run bá ti yẹ̀yẹ́ ẹ̀fún ní yẹ̀yẹ́ rẹ̀. Wa man akramahum faqad akramahu Allah wa a'tahu al-jannah. Ẹni bá pa àwọn àfa lé, Ọlọ́run ló ṣàpọ́nlé fún òun, ló ṣàpọ́nlé fún Ọlọ́run ò ní sọ Ọlọ́run ó fún láti ní àwọn àgbàlagbà bá sàkámù àbáwá gbàgbà wọn pọ̀ bẹ́ẹ̀. La nufarriqu bayna ahadin minhum. Ibi táwa tún nínú àwọn òṣàyàtọ̀ láàrin àwọn àfa wa, àwọn àfa wa náà ni. Wa man ahanahum, ẹni bá sábùkù wọn, faqad ahanahu Allahu wa adkhalahu an-nar. Kò sí ní túbú ẹni bẹ́ẹ̀ sí ni pé bá bùkún Ọlọ́run wá sínú tí ó jẹ́ sàn fún ẹni bẹ́ẹ̀ pé yóò wọ̀ náà. Àtàyè láti wá bẹ̀rẹ̀ sí dájú ọ̀nà rẹ̀ bá tí kú ní ìṣòro pẹ̀lú àwọn ọ̀sán rẹ̀. Irú àwọn ẹ̀ka wa ń wí yìí, ẹni àtúnyẹ̀ wá yìí kọ́kọ́ fún fàtì àwọn àfa wa. Ó kù ń bẹ̀, ó lọ́dọ̀ Ọlọ́run. Ó ní kò sí nǹkan kan tí ń bẹ́nu Al-Qur'an, ó ní kò sí nǹkan kan tó wà ní Al-Qur'an, kò sábà ní kankan bẹ́ẹ̀, ìwé lásán ni. Lẹ́nu Ọlọ́run, subhanallah, Kùránì kọjá bẹ́ẹ̀ o.
Anzalna hadha al-Qur'ana ala jabalin lara'aytahu khashi'an mutasaddi'an min khashyati Allah fatilka al-amthalu nadribuha lin-nasi la'allahum Al-Qur'ani ti rí bí Yorùbá máa pàtàkì Al-Qur'ani, bí bá ti sọ pé Kùránì jẹ́ nǹkan ìwé lásán ni, a sì máa sọ pé Kùránì jẹ́ nǹkan bí tó bá rẹ̀ nínú ẹni aṣọ fún ìbàjẹ́ gbọ́ ni.
Yatafakkarun.